Ó dá ohun tí ẹ fẹ́ bá wa dá sí lọ́jọ́ tòní rèé. Ìyá wa kan náà ṣe àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi lójú òpó yìí, ìyá lórí TikTok. Wọ́n pé àwọn fẹ́ bá mi ní gbólóhùn, mo ní pé ó yá, mò ń gbọ́ wọn. Nínú gbólóhùn tá a fi ránṣẹ́ sí mi, ìyá wa God's Joel orí lápàbẹ̀ ohun ẹ̀ka àsán ò ṣe dáadáa ni. Wọ́n pé àwọn ti fẹ́ ọkọ àwọn báyìí, ó ti ń lọ bí ọdún 5.
Bá ń gbére wá, èyí tí ń gbére pàdé ọlọ́ṣà bá ń gbé tèmi rà wá ní.
Mo rí i pé àwọn èèyàn ti ń send request.
Èrè wá.
Ẹ wọ́n gbé wa sókè, ṣùgbọ́n ẹ ní sùúrù, ẹ jẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ dá sí gan lọ́jọ́ tòní.
Lọ́jọ́ alẹ́ mi rè ni ó máa.
Mo pé ìyá wa kan ló kàn sí mi lójú òpó yìí. Wọ́n láwọn fẹ́ bọ́ ọmọ Adéòtí ní gbólóhùn. Mo pé mo ti ń gbọ́, mò ń gbọ́ wọn, mo tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, mo fẹ́ gbọ́ ohun tá a fẹ́ sọ gan-an. Wọ́n pé àwọn ti fẹ́ ọkọ àwọn fún ọdún 5 gbáko. Elédùà ti fi ọmọ kan, ó ti fi ta wọn lọ́rẹ. Àmọ́ ní lẹ́yìn bíi ọdún 3 táwọn ti fẹ́ ọkọ àwọn, lọ́kọ àwọn bá dédé gbèsè ìkàndé o. Ló pé ẹ mọ̀ bẹ́yàn bá ní ìbálòpọ̀, ẹ mọ̀ pé ojú ara làwọn èèyàn máa ń gbà wọlé bá ń ṣèbálòpọ̀. Bàbá wa yìí tó jẹ́ ọkọ wọn, ó pé òun ò fẹ́ máa gbójú ara wọlé mọ́ o, wípé ẹ̀yìn lòún fẹ́ máa gbà wọlé. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, ẹ ní sùúrù o, ẹ gbọ́ dáadáa. Mo pé ìyá wa yìí wọ́n ti fẹ́ ọkọ wọn fún ọdún 5 gbáko. Elédùà fi ọmọ ẹyọ kan báyìí ó fi ta wọn lọ́rẹ. Láti bí ọdún 3 tí wọ́n ti fẹ́ra wọn, lọ́kọ wọn ti gbé àrà kan dé. Ó lóun ò gbà wájú wọlé mọ́, ìpẹ́yìn ló ń fẹ́ máa gbà wọlé. Gẹ́gẹ́ bí èèyàn bá sọ pé èèyàn ń ṣe lọ́kọ láya, pẹ́yìn ló fẹ́ máa gbà wọlé. Ìgbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ fẹ́ gbọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ yá wá rò pé bóyá ọkọ àwa ń ṣeré ni. Wọ́n rò pé bóyá ọkọ àwa ń ṣeré, pé bóyá èèyàn ń dọ̀wẹ́kẹ̀. Ọjọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n sọ dagídí, ọkọ wọn rẹ́rìn pé òun ṣeré ni. Nígbà tó tún yá, ó tún ṣe é lẹ́ẹ̀kejì pé àlóun fẹ́ gbẹ̀yìn wọlé sẹ̀. Ìyá wa ẹ pé ṣé òun ṣeré ni àbọ̀ òótọ́, òun ṣòótọ́? Ó wá pé òun tiẹ̀ ń ṣòótọ́ ni, pé òun fẹ́ gbẹ̀yìn wọlé lóòótọ́ ni. Ọ̀rọ̀ tí wàá máa ń rí báyìí, wọ́n fà á sọ́tún, wọ́n fà á sósì. Ìgbà tí ó wá yá, ìyá wa wá rí i pé ṣé òun ṣe pé ọkọ àwọn ti ń ṣe Agége báyìí, pé kó tó lè di pé ọkùnrin ó wàá bá òun pé òun ò gbà wájú wọlé mọ́, pẹ́yìn lòún fẹ́ máa gbà wọlé. Ó ní ń bá mi iná ohun tí ẹ fẹ́ bá wa dá sí lọ́jọ́ tòní rèé.
Elédùà Samba.
Ẹ ti mọ ọmọ Adéòtí, èmi ò kì í ṣe ọ̀rọ̀ àròsọ. Ẹ bọ́rọ̀ ò bá ṣẹlẹ̀, òun ò ní mú wá sójú àgbàgbé. Ìyàwó àtọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí, n ò lè pè wọ́n níyà báńbáń náà torí wọn àti ìṣẹ́ni tó dàgbà báńbáń o. Àmọ́ ọ̀rọ̀ á máa ń gbọ́njọ lọ́rọ̀, ó máa ń gbọ́njọ lọ́rọ̀ lọ ni. Ìgbà tó sọ̀rọ̀ yìí, ẹ̀rọ ọlọ́ọ̀gán bẹ̀bí náà. Mo pẹ́ mo láwọn ọ̀jọ̀gbọ́n lójú òpó, bí n bá mu wá lọ́jọ́ tòní, mo láwọn èèyàn tí ó bá ń dá sí i. Bẹ́ẹ̀ bá wá gbọ́ ohun tí mo sọ ṣáájú, ẹ dákun, ẹ send request kí n gbé yín sókè kẹ́ bá wa dá sọ̀rọ̀ tòní. Kí ni kí ìyàwó yìí ṣe? Torí wọ́n láwọn ń pọ̀rọ̀ yìí lówó ni, ó ti wá fẹ́ máa láròónú bá a ti ń sọ̀rọ̀ yìí. Ẹ dákun, bẹ́ẹ̀ bàbá wa dá sọ̀rọ̀ lọ́jọ́ tòní, ẹ dá yọ ọ̀rọ̀ èébú àti èpè kúrò ńbẹ̀ o. Ẹ bá wa sọ gan-an bẹ́ẹ̀ yìí ti rí lọ́dọ̀ tìyín ni. Ohun tẹ́ bá rò pé ìyàwó yìí lè ṣe, òun ní kẹ́ gbà wá, kẹ́ gbà wá níyànjú. Àwọn náà ń gbọ́ wa bá a ti ń sọ̀rọ̀ yìí. Ẹ dákun, kí ló kọ́ ẹ̀sìn ìpìlẹ̀ tí bá wa sọ̀rọ̀?
Abosma láti Ìbàdàn nílé Olúyọ̀lé.
Ẹ rọra, ẹ kú dédé àsìkò yìí.
Ṣe rí ọmọbìnrin yẹn àti ọmọkùnrin yẹn? Ọmọkùnrin yẹn ìnìkẹ́ bá ní fún nímọ̀ràn pé Bọ́lọ̀ ń ṣe gbé nǹkan ẹ̀ kalẹ̀ òní kéèyàn ó ṣe rìn ín. Ọlọ́run ò sọ pé kọkùnrin ó máa gbẹ ẹ̀yìn wọlé sọ́dọ̀ obìnrin. Iwájú lọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́, ló ṣe láàyè ẹ̀tọ́ láti gbìgbà wọlé sọ́dọ̀ obìnrin. Ṣùgbọ́n tó bá wá já sí pé kò dùn mọ́ ọmọbìnrin inú bọ́kọ rẹ̀ ti ń ṣe, tí ò sì láníyàn pé òun ó fi í lẹ̀ torí ká tiẹ̀ kọ́ra ẹni, Ọlọ́run náà tún fara mọ́yàn náà. N tí ó wàá ṣe ni pé àwọn tó jẹ́ bíi àáfàá tàbí àwọn tó jẹ́ bíi pásítọ̀, òun ni ó wàá fi ọ̀rọ̀ lọ̀ ipò ẹ dákun ẹ̀yin onímọ̀ o, ǹjẹ́ kéèyàn ó gba wájú wọlé sí ọ̀dọ̀ obìnrin àbí gbẹ̀yìn wọlé, èwo ló bá òfin Ọlọ́run mu? Èwo ló bọ́rọ̀ Ọlọ́run mu nínú méjèèjì? Àwọn àfọwàhálà lọ́yẹ. So yóò wà ní ká bọ̀ ń pe ọkọ òun, ká ṣàlàyé fún ọkọ òun báyìí. Ká pa àwọn àáfàá bá wá gbìyànjú tàbí pásítọ̀, wọ́n bá wá ṣàlàyé bó ti yẹ kọ́kọ rẹ̀ ó rìn, tọkọ rẹ̀ bá tó ṣe bẹ́ẹ̀ náà tí ọ̀bẹ gbọ́, kó tó wá sọ fún ẹni tó jẹ́ ní tí ọkọ rẹ̀ ò lè kọ̀rọ̀ sí lẹ́nu, bóyá lọ́kùnrin àbí lóbìnrin, tó mọ̀ pé ọkọ rẹ̀ máa ń gbọ́rọ̀ sí lẹ́nu dáadáa, kó wá sọ kó sọ báwọn ènìyàn pé tọ̀, ìyá wa o tàbí bàbá wa o, ìtọ́kọ mi tí à ń ṣe rèé, ìyìn sì kò dùn mọ́ mi nú, kò sì ní dá kínú ilé ó máa dàrú, torí pé ọmọ tá a bí ni la fẹ́ fìyà jẹ, a sì gbọ́dọ̀ fìyà jọmọ, torí táàrin ọkùnrin àtobìnrin bá ti ń dàrú, ọmọ ni ó máa fẹ́ pa lára, kó wá má bàa di pé yóò máa pọ̀ ọmọ wa láà. So ẹ dákun, ẹ bá ní bá ọkọ mi sọ̀rọ̀, ẹ rí pọ́rọ̀ ó yanjú. So ní tí mo rí ń bẹ̀ nu Adéòtí, kí n tó sọ̀kalẹ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun mi gan, torí pọ́rọ̀ Ọlọ́run ní máa ń ànábì ní máa láyé sùúrù náà sà lámyé sùúrù la pẹ́ni tí ì bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ tó sí lóore, kò ní lè dúpẹ́ oore Ọlọ́run tọ́lọ́run ṣe fún un. Mo rántí ijó àjọṣe géèmù kan jò ní lọ́ọ́ mú síbí wá, lọ́ọ́ mú kírímù wá tá a sí lálẹ́ ẹjọ́ yẹn. Èmi tí mo jẹ́ àkàndá ẹ̀dá tẹ́ fi owó ránṣẹ́ sí, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Elédùà ṣe
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí yín ó gùn.
Àṣẹ wà.
Ẹ gùn lẹ́mìí.
Àṣẹ wà.
Àsìkò tó ń jẹ ọmọ bá di jiná, ẹ ní dẹni àwa tí ń jọ náà.
Àṣẹ Èdùà.
Àsìkò tó bẹ́ẹ̀ bá sọ tí dùnú ọmọ dé, táyọ̀ ọmọ dé, tẹ́rì ọmọ dé, tíkẹ́ ọmọ dé, Ọlọ́run ní fẹlòmí rọ̀pò yín jọ náà. Ìṣe yóò sojú yín lọ́wọ́. Ọlọ́run bá ń jogún ilé ìyàwó àwò, Ọlọ́run jogún ẹ̀ fún yín. Mọ́tò ńláńlá, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún yín. Owó tó tówó, Ọlọ́run bá ń yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ wà aláàánú lọ́kùnrin, aláàánú lóbìnrin, láwọn èèyàn ńláńláńláńlá nú ayé tí wọ́n ń gbé tó yín lọ́wọ́ báyìí, Ọlọ́run ó gbé wọn dìde sí yín, wọ́n ó dẹ̀ ṣe yín lóore. Ọlá bisimilahi rahman rahim. Alamuna sírọ̀ alaka nsọdẹra wọ́n wà dáná nka wusira alẹ́dí ànkọ́dà sára wàrà fana lakadakara fàyínà máa ló sì yusra iná máa ló sì yusra fàyísà paragita pansar wáyìlá rọ̀bíkà farigab. Adéòtí, Ọlọ́run má jẹ́ ló gbà á nira, àlọ́lọ́run má jẹ́ ló gbà á nira, ìnira ò mà ṣe é ló gbà á, Ọlọ́run má jẹ́ ló gbà á nira.
Alọ́lọ́run má jẹ́ fòsì ṣakọ.
Àṣẹ wà.
Òsì tẹ́ rí yẹn kò má ṣe é ló gbà. Ọlọ́run má jẹ́ fòsì ṣakọ. Láwọ́láwọ́ lákùúwátà ilá abẹ́là. Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni bàbá, ìbàjẹ́ òde kan yóò láṣẹ ìdùà.
Àmì Ọlọ́run.
Ẹ káàsán o, ẹ dákun, kí ló kọ́ àsìkò ìbílẹ̀ tí gbé wa sọ̀rọ̀?
Olóòtú àti atọ́kùn, ṣé ẹ kúlé o? Ayọ̀ lórúkọ mi o.
Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀ lọ́jọ́ tòní?
Mo wà ní ìpínlẹ̀ Oǹdó lọ́wọ́lọ́wọ́.
Oǹdó lẹ ti ń bá wa sọ̀rọ̀. Ẹ dákun, ṣe gbóhùn tá a sọ látòwúrọ̀?
Mo wà, mo ti darapọ̀ mọ́ yín láti bí ìṣẹ́jú mélòó kan.
Ẹ dákun, bá wa dá sí tò lọ́jọ́ tòní.
Ó dáa náà. Gẹ́gẹ́ bí àwọn àlàyé tẹ́ ẹ fi ṣáájú, àti pé àwọn bàbá wa náà wọ́n ti sọ léyìí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ṣáájú. Ṣùgbọ́n ohun tí mo fẹ́, àwọn àfikún tí mo fẹ́ ṣe ni pé ṣé ráyé tá a wà ńsìnyí, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, sí ìgbà tán bí àwa. Ọdún ọmọ kékeré lèmi náà ò, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìgbà tán bí àwa náà, ayé ṣì dáa ńgbà náà. Mi kì dẹ̀ tún ṣe pé bóyá mo sọ pé ayé ti bàjẹ́ ní ayé tá a wà, ṣùgbọ́n àwọn nǹkan kan ti wà tó jẹ́ pé kò bójúmu mọ́ tí à ń ṣe gẹ́gẹ́ bí èèyàn. Ṣùgbọ́n a rí àwọn nǹkan wọ̀nyẹn gẹ́gẹ́ bí ayé ọ̀làjú, bí ìgbàlódé, àbí bí wọ́n ṣe máa ń sọ. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ gẹ́gẹ́ bí ọmọlúàbí èèyàn àti ọmọ dáradára èèyàn tá a bí léèrè. Àwọn ìwà kan wà tá à ń hù láyé tó jẹ́ pé kò, it's nothing to write home about, tó jẹ́ pé kò tiẹ̀ kán máa rí lọ́wọ́ èèyàn. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ń ṣe é, wọ́n sì ń ṣe é, wọ́n fi ń yangàn. Ọ̀pọ̀lọpọ̀ á máa ṣe é, wọ́n máa pamọ́ ṣe é, ọ̀pọ̀lọpọ̀ á máa ṣe é, wọ́n máa ṣe é ní ìta gbangba. Bó o bá sì sọ fún wọn, wọ́n mọ̀ sọ fún wọn pé ayé ti lajú, ayé ti lajú, pé tó bá ń gbìyànjú láti ṣàlàyé fún wọn pé à ń ṣe báyìí láyé ìgbà tiwa, wọ́n mọ̀ sọ fún ẹ pé old school lẹ́yìn, pé ayé ti kúrò ní kinní kan kinní kan, pé ká kúrò lórí ẹ̀ ní àwọn èdè tó máa ń pè. Gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé àbí ọkọ wọn ti ń ṣe agígí, àbí báwo lẹ ṣe sọ. Mo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òun ò yé mi, ṣùgbọ́n ó yé mi, mo tún gẹ́gẹ́ bí ohun tí mo rò náà, bóyá ọkọ wọn ti ń rìnrìn kúrìn ní àwọn tí ẹ ń gbìyànjú láti sọ.
Ohun tí mo ń gbìyànjú àti sọ ni pé bọ́ bá pé Agége pé èèyàn ń ṣe ọkùnrin sọ́kùnrin, ó ní àwọn èdè tá a lè lò lójú òpó.
Oríṣiríṣi èdè. So ọ̀pọ̀lọpọ̀ náà lèmi náà ti gbọ́ lẹ́nu ìwọ̀nba ibi tí mo kéré mọ́. Oríṣiríṣi wọ́n á ní wọ́n ṣe twosome, threesome, kinní kan kinní kan bẹ́yẹn. So oríṣiríṣi ti wà. Ṣùgbọ́n n tó kàn wá ńbẹ̀ ni pé ṣé rí àwọn ìyá tó ń fi ọ̀rọ̀ wọn léta pé ká gbà wọ́n nímọ̀ràn. Àwọn bàbá yẹn ti sọ pé kán àwọn tó bá lè rán, bó tó bá jẹ́ ẹ̀sìn tó bá gbà, kán rán àwọn tó jẹ́ bí olùdarí pé kán bá wọn sọ nítùbínùbí. Wọ́n ń ṣe bẹ́lẹ̀ o, kò dáa o. Àwọn ó tiẹ̀ ní nǹkan tí mo awòràwọ̀ ní ẹni yẹn. Ó kìlọ̀ féèyàn kan pé kó má jẹ́ kán bá òun ní àṣepọ̀ láti ẹ̀yìn. Kì í tún wá ṣe ní ojú ilé ibi téèyàn ti ń bá ń ṣe gá o. Kì í ṣe bẹ̀ wọ́n pé kán kọ ẹ̀yìn sí ọ, ó ní tó máa ń pè bí dọ́ọ̀gì àbí kinní kan báwọn, pé kò mọ̀, pé kò bá ìràwọ̀ rẹ̀ mu. Àwọn ọmọdé leléyìí, ó dà pé apá ibẹ̀ gan ni wọ́n máa ń enjoy jù.
These days. So if you are telling them pé ẹ má ṣe é láti ibi tó ń sọ yẹn, á dàbí pé ẹ fẹ́ yọ ẹ̀mí wọn lọ ni. So àwọn kinní yìí sì ní gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe, irú àgbàlagbà tó sọ ẹ̀, amòye ni ẹni yẹn, onímọ̀ ni, pé wọ́n jẹ́ kókùnrin bá ọ dàpọ̀ láti ẹ̀yìn o. Ṣùgbọ́n láti ẹ̀kọ́ tẹ̀ tó sọ fún, ó ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ ní àìmọye ìgbà, torí pé àyíkáyé ìjẹkú ìgbé ayékáyé tí ó ti jọba nínú ayé àwọn ọmọ òde òní. So in fact, tí n bá ní kí n máa sọ láti àkókò yìí di ọ̀la, àní kúrò níbí báyìí o.
Ẹ ní ṣókí, kí lẹ fẹ́ jẹ́ kí ìyàwó wa ṣe gan-an? Kí lẹ fẹ́ kí ìyàwó wa ṣe?
Ní tó wà ń bẹ̀ kán, gẹ́gẹ́ bí àwọn táwọn bàbá tó ń sọ̀rọ̀ ṣáájú, kán bá wọn sọ ìtùbínùbí gẹ́gẹ́ bọ́n ṣe insist pé mi ò lè gbarú ẹ̀ o, kíní kan kìnìkan kì í ṣàṣe tá a fi bẹ̀rẹ̀ nìyẹn, kíní gbogbo ló ti rí ìwà tí ò ṣe kíní. Kán bá wọn sọ, tẹnu wọn ò bá ká wọn, kán dẹ̀ tún pe àwọn èèyàn tó tún súnmọ́ wọn. Then spiritually, physically, wọn tó bá yẹ pé ẹ̀mí kan ló wọ̀ wọ́n lára, kán bá wọn sọ. Tí wọ́n bá dẹ̀ ti gbọ́, tí ìyàwó wọn náà tó jẹ́ arábìnrin tó táwọn náà ò gbárù ẹ̀, èmi á gbà wọ́n nímọ̀ràn kan wá kúnrin ẹsẹ̀ wọn, kán file fún divorce.
Kán fọkọ wọn lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé wọn ò lè ṣe é, torí àìmọye irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ káàkiri. Tí wọ́n bá ti lè gbà á, tó bá jẹ́ nǹkan tán ò lè ṣe, tán dẹ̀ ti pinnu pé wọn ò lè ṣe, pé kò ṣeé ṣe fún wọn, the best thing, kò kì í ṣe kán jàjà pátápátá o. Àtọmọ tán bá lè gba ọkọ wọn kó lọ fẹ́ obìnrin míì tó lè má ba tó lè máa ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn pẹ̀lú, kó lọ ṣe kán mọ̀ pé ọmọ ló wà láàárín àwọn
Ṣé ká gba ọkọ láàyè kó fẹ́ ẹlòmíì ni, àbí káwọn file fún divorce? Ẹ má gbàgbé wọn lọ́mọ ẹyọ kan o.
Ẹ̀hún náà mò ń sọ náà ló jẹ́ ń sọ pé ọmọ wà láàárín wọn. Tó bá ṣe é ṣe, tí ó tóbìnrin yẹn bá ní kí náà pé ara láti gbé e, kó lọ máa ṣe pẹ̀lú obìnrin tó bá wù ú. Wọ́n dẹ̀ mọ̀ pé okay, bóyá wọ́n máa lo ọ̀rá ìdáàbòbò tó bá ti kò tí lé ìyẹn, tó bá yẹ pé ọ̀nà tó tọ́ náà fẹ́ máa gbà, tó bá yẹ pé wọ́n lè fara mọ́, tó bá dẹ̀ yẹ pé wọ́n lè fara mọ́, wọ́n file fún divorce. So that will be better.
Ó dáa, ẹ ṣé gan ni. Ìbàjẹ́ òní káyọ̀ láṣẹ ìlú à.
Ó ti kórè dé. Ràwá ní.
Kí ló kọ yín àti gbogbo ilẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Ó dáa. Nimat Afọláṣadé.
Limat Afọláṣadé, ibùlẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Láti Èkó.
Láti ìlú Èkó. Ǹjẹ́ ẹ gbọ́ gbogbo atótónu wa látòórọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ bá wa dá sétò, ìyá wa ń gbọ́ wa.
Ó dáa. N tèmi ò bá ní kí wọ́n ṣe, ẹ jẹ́ n mọ́rọ̀ nígbẹ̀yìn, òun ni pé tíná ò bá wọ̀, kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Tó bá rí i pé ohun tán ní káwọn ṣe, ó mú okùn ẹ̀mí àwọn dání àbó lòdì sí ìṣẹ̀dá àwọn, bóyá kán kúrò, kán dá wà nítorí àlàáfíà ara wọn àti sanity wọn in particular, because explore, àbí báwo lẹ máa ń pè é, exploration táwọn ọmọ ìsìn tá à ń involve ara wa into, mo fẹ́ try nǹkan báyìí, mo fẹ́ wo nǹkan tó tiẹ̀ wà ńbẹ̀, mo fẹ́ wo pleasure tí màá derive and all of that, òun ló ń bí oríṣiríṣi àrùn àjàkálẹ̀ káàkiri, unknown and unheard, àwọn nǹkan tí ò sí láyé ìgbà tí àwọn grandparents wa wà tán ò gbọ́ rí. Those are the kind of diseases we have these days. Bíi púpọ̀ nínú ẹ̀ dẹ̀ rèé, tá a bá yọ ti pé bacterial infection, àwọn nǹkan kan báyẹn, tó bá yọ tìyẹn kúrò, àrùn ìbálòpọ̀ ló tún pọ̀ jù nínú àrùn àgbáyé, nínú àrùn tó wà lágbàáyé. Níbi ká máa káṣà ẹranko, ká máa káṣà tí ò sí nínú ìlànà tẹ̀sìn tàbí nínú ìlànà àbáláyé pàápàá.
Àṣà aláṣà ká sọ ọ́ di tiwa, ojú kòkòrò, àìmọ̀ ohun tó kàn, ká wá mú lókùnkúndùn. Mi ò mọ bí tí mi, ẹ má bínú tó bá ń dàbí èébú, but tí ó ṣe rí ni èmi ṣe ń gbé kalẹ̀ o, ni mo ṣe ń yànnàná ẹ̀ o. Nítorí àwọn nǹkan tí kò sí nínú ọ̀rọ̀ wa òun ló pọ̀ jù tá a máa ń fẹ́ ṣe. Nídìí èyí, tí ìyá yìí ò bá ti lè farada àwọn nǹkan yìí nítorí àlàáfíà wọn, bí mo ṣe sọ, kán yẹ̀bá. Tó bá dẹ̀ rí i pé àwọn ò lè, like, if she is a kind of person that cannot do without sex, I will advise her, tí marriage mi ò bá work, she should have someone, an understanding partner tó ò ní ṣe àǹtí ẹmẹ́yìnwá, tọ́jọ́ máa gbọ́ra wọn yé, tó máa máa kó bá sùn fún wọn ní tọmọdé, ọgbọ́n ọmọdé tèmi o. Wọ́n bá ti mọ̀ pé àwọn ò lè deal pẹ̀lú demand ọkọ àwọn, she should step aside. Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé ẹ gbàgbé pé wọ́n lọ́mọ ẹyọ kan o, wọ́n lọ́mọ kan o.
Ó yé mi, àmọ́ ṣèbí tẹ̀mí bá wà lèèyàn máa rójú ráyè rọmọ.
Bẹ́ẹ̀ ni.
Níbi kíní tí kíní ìbásùn ẹlẹ́yìn tó ń sọ, ọkọ ló mọ nǹkan tó fi ń derive o. Bóyá spirituality kan ló wà ń di ẹlẹ́yìn ọ̀sán gangan tó gbé wá sọ. Yeah, ó lè jẹ́ it has to do with a spiritual thing, bóyá nǹkan ẹ understand ẹ ni. So a lè sọ, kọ́lọ́run ṣàánú, kó gbà wá lọ́wọ́ gbogbo oríṣiríṣi irúfẹ́ àrùn. Kọ́lọ́run dẹ̀ pa wá mọ́ nínú ewu gbogbo. Tó bá ti ń mú toní ẹlẹ́mìí dé, àmọ̀ràn tèmi nìyẹn o.
Àṣẹ wá. Ẹ ṣé gan ni.
Ọba lè mára ró, kó tọ́jú ọmọ wọn, Ọlọ́run á fún wọn lálàáfíà àti tọ́jú ọmọ wọn. Tó bá lè mára ró, kó pọ̀ sókè rajà o.
Nínú ọ̀rọ̀ yín náà, ẹ pé bàbá rẹ̀yìn kan tó jẹ́ pé understanding partner tó lè máa bá wọn ṣe lọ́kọ láyà, ṣùgbọ́n ṣé onítọ̀hún ò ní lẹ́lòmíì, àwọn nìkan ní ò ní àbí?
À, rárá o. À, ṣé rí ayé ta wà yìí, tí ọ̀rọ̀ bá rí báyìí, tí ọ̀rọ̀ bá ti di pé èèyàn ò ní choice báyìí, èmi ò sọ wà nílé ọkọ yan àlè o, ẹ má get me wrong. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi, ẹ má get me wrong. Mi ò ní kán wà lọ abẹ́ ọkọ kán máa yan àlè o. Ẹ gbọ́ tí mo sọ, mo ní kán pọ̀ sókè rajà. She should separate from that man because the man is toxic. Kó kúrò ní abẹ́ wọn tó bá ti mọ̀ pé àwọn ò lè cope pẹ̀lú demand wọn. Then if she is on her own, she can now sort for a partner tó jẹ́ pé wọ́n máa wà lórí ọwọ́ pé tọ̀, jẹ́ àjọ máa bára wa yàn rẹ́. Tẹ́ni ẹ bá fẹ́ fẹ́ wọn níyàwó kejì, tọ̀ kọ́ máa béèrè àníyàn lọ. Tó bá dẹ̀ lóun ò fẹ́ wọn sílé àbí pé òun kàn fẹ́ máa yàn wọ́n lọ́rẹ̀ẹ́ síta, àwọn ló mọ èyí tó bá pé wọn ni. So mi ní kán wà lé ọkọ wọn kán máa ṣe ojú mi o. Kán pe ọkọ jókòó, tọkọ baálé wa o. Ṣé ti rí kinní yìí, ó lòdì sí àlàáfíà ara mi o, ságọ́ ara mi o. Mi ò rò pé màá lè máa ṣe báyìí lọ. Tó ò bá dẹ̀ tún wọ̀ nídàkejì ẹ̀wẹ̀. Àmọ́ ẹlẹ́ran ara ni wá, kò sẹ́ni tó tẹ̀lé gbà ni. Tó máa ní kọ́kọ́ òun o. Tá obìnrin ìbìnrin á wá dìídì sọ pé lọ fẹ́ èèyàn wálé, tá máa bẹ́ẹ̀ ṣe lẹ́yìn ṣe lẹ́yìn. Ṣé mọ̀? Oríṣiríṣi ìríra ni ó máa máa rí. Èmi mọ̀ pé obìnrin ò ní dìídì sọ pé kọ́kọ́ òun tó máa finú fídọ̀ pé ó yá lọ fẹ́ wálé kẹjọ máa ṣe ìṣekúṣe tẹ́ fẹ́ ṣe. Torí ara máa máa ta wọ́n oríṣiríṣi tó bá ń ṣe nínú ilé, ojú wọn lè má lè gbà. Ẹ̀hẹ́n. So ìdí tí mo fi ní tọ̀, tó bá ti pọkọ jókòó, tọkọ ò bá ti bá wọn gba nǹkan tó bá ti fẹ́ nǹkan tí ìyàwó fẹ́, kán kólúkálukú wọn separate and she will find a better partner, and Ọlọ́run á ṣe ẹlẹ́yìn àti ẹmẹ́yìn wá tọkọ wọn, á ṣe é fún wọn kọ́jọ máa bẹ́ lẹ́yìn wọn lọ. Káwọn dẹ̀ wà lálàáfíà ara wọn. Ẹ̀mí tó bá wà látọ́jú ọmọ, láárí pé mo ti lọ́kọ àárọ̀ kan rí tẹ́ pé ó fẹ́ báyìí báyìí. Irú nǹkan báyìí tọ́lọ́run bá dẹ̀mí wọn sí lọ, àwọn náà máa share experience pé irú ẹ̀ máa ṣàwọn rí nǹkan kan máa, ẹ understand. Ẹ̀bẹ̀ mi tó bá wà ló máa, but tí kíní yìí tó bá lòdì sí ṣẹ̀dá wọn, tó bá ti mú ò gbàdúrà kíní fún wọn o, báwo lẹ́yìn fẹ́ máa share irú experience ẹ̀ pẹ̀lú èèyàn? So ó bá kọ wájú sí wọn kọ́ ta o, bá kẹ́yìn sí wọn kọ́ ta. Ọlọ́run ní da àlámọ̀rí wa rú. Ọlọ́run ní gbé nǹkan tá a ju Ju tiwa lọ kò ní gbé pàdé wa, àní ṣe kò ń gbé àbúrò.
Àṣẹ wà. Àṣẹ Èdùà. Ẹ ṣé gan ni ìyá wa, ìbàjẹ́ òní kẹ́yìn ọ̀la ṣe Èdùà. Ẹ ṣé. Hello, ẹ káàsán, ṣe dáadáa ni o? Kí ló pa àsìkò lẹ ti bá wa sọ̀rọ̀?
Olóòtú, káàsán, ẹ kú ètò.
Elédùà àdé ṣètò. Orúkọ yín àti ìwọlẹ̀ tí ń bá wa sọ̀rọ̀.
Orúkọ mi ni Ìyáàfin Fẹ́rànmi láti orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ó dáa. Ẹ dákun, ẹ bá wa dá sétò lọ́jọ́ tòní, kí ni kí ìyàwó wa ó ṣe?
Olóòtú, ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ ní ìbéèrè kan torí nǹkan míì tí ò bá yéèyàn, ó yẹ kí n kọ́kọ́ béèrè kí n tó ti ẹnu bọ ọ̀rọ̀. Ní tóní ẹ̀yìn tó fẹ́ gbà wọlé, ṣé tó ní Agége ni àbí títí normal one téèyàn máa ń ṣe?
Òun náà bó ti sọ tẹ́lẹ̀ pé wọ́n rò pé bóyá ọkọ àwọn ti ń ṣe Agége, tó túmọ̀ sí pé ibi téèyàn ń gbà su òun náà fẹ́ máa gbà wọlé.
Nǹkan tèmi máa sọ ni pé èmi ò lè nígbà tó yẹ pé ṣe mọ̀ oríṣiríṣi ìbálò lèèyàn lè lámọ̀ tó wà. Ẹ̀hẹ̀, nǹkan tèmi ní lọ́kàn ni pé tó bá jẹ́ pé kì í ṣe tagége, tó yẹ pé normal one táwọn èèyàn ń ṣe tó yẹ pé ọkọ
Eléyìí ò kì í ṣe normal one, eléyìí ò ṣe normal one. Wọ́n fẹ́ máa gbà fùrọ̀ wọlé ni.
Wọ́n fẹ́ máa gbọ̀nà mọ̀ṣú wọlé.
Bẹ́ẹ̀ ni.
Rárá o, rárá, rárá, kò ní ṣeé ṣe. Nǹkan tí èèyàn ṣe láti ìbẹ̀rẹ̀ ìgbéyàwó tẹ́lẹ̀ tó wá sáré yá, tó wá yí ọwọ́ padà, ìyẹn ni mi ò fọwọ́ sí. Ah, èyí nǹkan tèmi máa sọ ni pé eléyìí tó ti jẹ́ kó pẹ́ jù yìí, ó yẹ kí wọ́n ti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ tipẹ́ o. Torí ó lè jẹ́ pé ó ní nǹkan míì gan tó ṣeé ṣe because ọkọ tó ti ń gba wájú wọlé tó wá fẹ́ wá máa gba ọ̀nà mùsùn wọlé, yóò lè ṣe pé ó ti tójú bọ́lé, ó fẹ́ ṣoògùn owó. Ah ah. Ó yẹ kéèyàn ro ọ̀rọ̀ náà kó rò ó jinlẹ̀. Ọwọ́ tẹ̀ gbé wá nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ìgbà tó wá yẹ wá yíwọ́ padà. Rárá. Ṣùgbọ́n tó bá tẹ̀ jẹ́ pé tó ní eléyìí táwọn olóyìnbó tó bí tajá ẹ̀hẹ̀ àti gbọ́, ṣùgbọ́n tọ̀nà mùsùn yẹn mi ò fọwọ́ sí. Nǹkan tèmi máa sọ fún wọn ni pé torí ara yìí kò kí ń ṣòkúta. Ọmọ kan dẹ̀ ti wà láàrin wọn. Marriage is not a do or die affair. Yeah. Wọ́n kàn find way wọn, kò tí ì pẹ́ jù. Torí ọ̀rọ̀ yìí kò ṣeé sọ síta. Etí mélòó ló fẹ́ máa ṣé èèyàn fẹ́ lọ máa pe àwọn mọ̀lẹ́bí jókòó pé ọmọ yín fẹ́ máa ti ọ̀nà mọ̀ṣún wọlé ni àbí pé kí léèyàn fẹ́ sọ. Kàkà náà, kán bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Tó bá ti wá wà lọ́tọ̀ọ̀tọ̀ bí ìyáàfin mi máa ṣe sọ lẹ́ẹ̀kan. Tó bá ti wà lọ́dọ̀ tiwọn, tó ti dá wà bóyá wọ́n ti ń dá gbé, wọ́n ṣẹ̀ wá lè máa fojú síta bóyá èèyàn míì tó lè fẹ́ wọn wọlé. Bẹ́ẹ̀ ni, torí kò lè ṣeé ṣe ká ní pé kán dúró pé kán má ṣe nǹkan kan mọ́, kò lè possible rárá. Torí dímọ̀ tí wọ́n bá ṣe ń dàgbà sí ni kíní máa ń wùyàn ṣe, ara máa bẹ̀rẹ̀ sí i. Tó bá ti dá wà, wọ́n lè wá ní ọkùnrin míì tó lè máa fẹ́. Tó lè fẹ́ fẹ́ wọn sílé, àbí eléyìí tó dẹ̀ fi jọ máa bára wọn ṣe. Eléyìí tó bá jẹ́ pé wọ́n fẹ́ mú méjèèjì, bóyá wọn ò fẹ́ fẹ́ ọkọ míì, but wọ́n fi ọkùnrin tó kàn máa bá wọn ṣeré nìkan. Wọ́n lè ṣe yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n wù wọ́n láti fi ọkọ míì, kí wọ́n fi ara balẹ̀, kán fẹ́ ọkọ míì tó bá fẹ́ fẹ́. Ọlọ́run ṣe wọn ò ju ẹyọ kan lọ. Kán mọ́ ọmọ wọn dání, kán má fọmọ lẹ̀ o. Nǹkan tí mo ṣe ní kí wọ́n wá ọkọ míì ni pé wọn ò lè wà lábẹ́ ìyẹn kán máa yàn àlè, kò ní ṣeé ṣe. Àwọn ni àwọn èèyàn máa bú táṣìírí bá padà tú pé wọ́n ń yan àlè. Wọn ò dẹ̀ ní mọ nǹkan tọ́kọ ń ṣe ní kọ̀kọ̀. Ṣùgbọ́n kàkà tó fi jẹ́ pé wọ́n máa wà lábẹ́ wọn, tán máa yan àlè, kí wọ́n kúkú kúrò níbẹ̀ yẹn, kán end marriage yẹn. Torí ẹnu wo lèèyàn fẹ́ máa gbọ́ pé ọkọ mi ò bá mi lájọṣepọ̀ mọ́, ọ̀nà mọ̀ṣú ló mú wọlé. Oríṣiríṣi àìsàn ló ti wà níta. Ó lè affect ṣe liver wọn or kidney. It can affect anything. So kí wọ́n rọra bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀, ó sì bá báyìí o.
Torí èmi ò ní kán jókòó sí ibi tí ò sí ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó mọ́. Ìyẹn gan àìsàn gan ni ní apá títí ẹ̀. Kán rọra páàkì ẹrù wọn, kán dẹ̀ mú ọmọ wọn dání. Tọ́rọ̀ bá wá délẹ̀, bóyá ọmọ dàgbà, wá ń béèrè lọ́wọ́ wọn pé ẹ kí ló dé tẹ́ fi fi daddy mi sílẹ̀. Ọmọ ti máa gbọ́n pé tó bá fọ̀rọ̀ lọ̀, á mọ̀ pé ìyá òun ò jẹ̀bi. Tó lédè kan, kán rọra kúrò níbẹ̀.
Kán fi ọkọ kalẹ̀.
Tó bá wá jẹ́ pé kò wá wù wọ́n kán kúrò níbẹ̀ o, bóyá kán wá pe àwọn mọ̀lẹ́bí wọn, kán jẹ́ kó kúkú mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bóyá tán bá pe àwọn mọ̀lẹ́bí, bóyá orí ọkọ máa lè padà wálé. Torí tán bá tún rí pé ìyàwó náà tún ṣàdédé ó kẹ́rù kúrò ní láì ṣe pé wọ́n jà, ṣùgbọ́n tí wọn ò mọ pàtó nǹkan táwọn fi kúrò ní, ṣùgbọ́n tán bá yẹ káwọn mọ̀lẹ́bí wọn kán mọ nǹkan tọ́mọ wọn ń ṣe, wọn fi ní lè dá obìnrin náà lẹ́bi. Bóyá àbúrò wọn ni, bóyá ẹ̀gbọ́n wọn ni, mo ti fẹ́ kúrò lọ́dọ̀ ọmọ yìí o, nǹkan báyìí báyìí ló sì fà á, kò ṣe pa àjà, ṣùgbọ́n nǹkan tó fẹ́ máa bá mi ṣe mi ò nífẹ̀ẹ́ sí i, torí àjọ máa ṣe tẹ́lẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí. Lọ́sàn-án kan lóru kan, òun ló ní pé ká máa múra wa ní ọ̀nà Ọ̀ṣun, póun ò dẹ̀ lè ṣe é. Kán fi tó ìkan lára àwọn mọ̀lẹ́bí létí, tán bá wá ti wá sọ fún wọn tán, wọ́n wá lè máa bá ìrìnàjò ayé wọn lọ. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Àṣẹ, àṣẹ.
Obìnrin dáadáa ni wọ́n, torí tó bá yẹ pé obìnrin míì á lóun fẹ́ tẹ́ ọkọ òun lọ́rùn, ìyà dẹ̀ ló bá ń bẹ̀, tó bá dọ̀run gan máa jìyà bọ́ bẹ̀. Ọlọ́run á ṣọ̀nà wọn rere, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ. Àṣẹ, ṣé gan ni o.
Ní òjì ìrètí ó máa kú lọ́jọ́.
Ẹ dákẹ́ jẹ́ gbọ́ràn.
Ẹ kú dédé àsìkò yìí o.
Olóòtú, ẹ káàsán sà.
Ẹ káàsán, ẹ dákun, kí ló kọ́ àti níbo lẹ ti bá wa sọ̀rọ̀?
Orúkọ mi ni Ìyáàfin Tósìn, láti ìlú Èkó mo ti ń sọ̀rọ̀.
Ẹ dákun, ẹ bá wa dá sétò lọ́jọ́ tòní.
Ẹ ṣé gan-an fún àǹfààní tẹ́ ẹ fún mi. Ní ọmọdé ọgbọ́n ti èmi, mi gba obìnrin yẹn ní àyè pé kó fi ilé ọkọ ẹ̀ lẹ̀, torí ilé ọkọ tó ti ń gbé tí ò ń ṣe páànà ló ṣẹ̀ wọ inú ilé yẹn, pé nítorí pé ṣùgbọ́n kan wá fẹ́ wọ àárín yín, ó wá fẹ́ torí ẹ̀ pé kó fọkọ ẹ̀ sílẹ̀. Èmi máa ń nígbàgbọ́ kan pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni, ibùjókòó àwọn obìnrin dẹ̀ ni. Ṣùgbọ́n tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti tayọ ní èmi o, màá pariwo ẹ̀ síta ni. Ní nǹkan tí ò fi bá mi lò rí níbẹ̀rẹ̀ tá a ti jọ wà, tó kàn jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ kàn déédéé tayọ lójijì, màá kọ́ pé ìkan lára àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó jẹ́ bóyá ẹ̀gbọ́n ẹ̀, màá pè é, torí ọ̀rọ̀ ìbálòpọ̀ tá à ń sọ nípa yìí kò ń ṣe nǹkan tó jájèjì sí gbogbo èèyàn, ó tẹ̀ ti di nǹkan tó jẹ́ fún gbogbo ayé ni, gbogbo ayé ló ń lò, ló ń ṣe ìbálòpọ̀. So ayé ìgbà kan la máa ń ní àìbálòpọ̀ ni, ó ti di mẹ́ta tẹ́ǹkan bọ̀ ń sìn. So màá pe ẹ̀gbọ́n ẹ̀, màá bá a sọ pé nǹkan báyìí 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 ni mo rí o, ní àwọn nǹkan tí ò jẹyọ tẹ́lẹ̀ tí mi ì bá pàdé ní ọwọ́ ẹ̀ ní tẹ́lẹ̀. Ṣóyè yín? Ọlá pé ìfẹ́ tí mo ní sí, èmi ò ní kúrò nínú ilé yẹn. Màá lọ gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn tó jẹ́ mọ̀lẹ́bí, màá dẹ̀ sọ fáwọn tó jẹ́ tọ̀dọ̀ tèmi náà, ọwọ́ báyìí báyìí ni mo rí o tí ọmọkùnrin yìí ń gbé o, tí mi ì dẹ̀ bá rú ẹ̀ pàdé lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ rí. So mi ì mọ̀ bóyá àwọn ọ̀rẹ́ tó tún ṣẹ̀ ń bá pàdé, bóyá ó dẹ̀ ti lọ ń ṣe àṣemáṣe ti bí ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin. Tí bá pariwo ẹ̀ síta, àárẹ̀ èèyàn méjì mẹ́ta tó máa sáré bá mi pè é. Èmi dẹ̀ nígbàgbọ́ pé àtúnṣe máa wà lórí irú nǹkan bẹ́ẹ̀ tí ò ṣe pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ níbẹ̀rẹ̀ tó kàn déédéé bẹ̀rẹ̀ ẹ̀ lójijì. So èmi nígbàgbọ́ pé àtúnṣe ṣì máa wà tí bá pariwo irú èèyàn bẹ́ẹ̀ sí. Ṣùgbọ́n tí bá wá pariwo pé mo wá kẹ́rù mi, mo mú ọmọ, ó nígbàgbọ́ pé mi gan ti níbi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀ nìyẹn. Ṣóyé? So bíi pé mo kàn fẹ́ fi ìyẹn ṣe excuse pé opportunity ti wá fún mi o, ṣùgbọ́n nídìí èyí mi ò ní ṣe bẹ́ẹ̀, màá pariwo irú onítọ̀hún síta ni. So kò jẹ́ bẹ́ẹ̀ yẹn, olóòtú. Ẹ ṣé gan sà.
Àpẹẹrẹ ní gbólóhùn kan, ká fi ẹjọ́ wọn sùn, ká fi ẹjọ́ wọn sùn, àbí?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, kò burú, kò burú. Ẹ ṣé gan ni, ìbàjẹ́ òní kan yóò láṣẹ ìdùà.
Ẹ kú ètò látàárọ̀.
Elédùà ní ṣètò. Ẹ dákun, kí ló kún àgbẹ̀lẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Orúkọ mi Adé ní láti Iléṣà.
Láti Iléṣà. Ẹ dákun, ẹ bá wa dá sétò lọ́jọ́ tòní, kí ni kíyàwó á ṣe?
Tó àwọn èèyàn wa náà ti mú àmọ̀ràn oríṣiríṣi wá látẹ̀ẹ̀kan. Tó bá tún ní ká ti apá ibìkan tún yẹ̀ wò. Kó má jẹ́ wípé wọn pé tẹ́lòmíì bá fẹ́ yọwọ́ nínú nǹkan tí ò fẹ́ ṣe nǹkan yẹn mọ́. Ó ṣeé ṣe kó máa mú ohun téèyàn ò mọ̀ ọ́n jẹ wá fún yàn wípé ó yá ń gba kínní nǹkan jẹ. Ṣùgbọ́n látàrí pé à ó ti lóun ò jẹ o, ó ti lóun ò jẹ, ká wá fìyẹn kẹ́wọ́ wípé à ń fẹ̀tọ́ mi dùn mí nì. Torí pé pariwo síta, pariwo síta, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò ṣeé pariwo síta. Ojú lọ́kọláya ń rí lábẹ́ ọkọ o. Àìmọye ọkọ àti ìyàwó ló jẹ́ pé tíjà bá bẹ́ sílẹ̀ láàárín wọn, tó jẹ́ wípé táwọn èèyàn bá fẹ́ wá dá sí i, omi orí gàárì nìkan wá kàn máa yọ́ fáwọn tó wà ní agbègbè wọn yẹn ni. Ohun tó jẹ́ kúlẹ̀kúlẹ̀, ohun tó fa èdè àìyedè gan wọn ò ní sọ. Ká wá sọ wípé bóyá ọkùnrin yìí ti ní ẹlòmíì níta nígbà kan. Lẹ́yìn ìgbà tó ti wá ní ẹlòmíì níta ńsìnyí, ó sì ti mọ̀ wípé kinní yìí obìnrin yìí jẹ. Ó wá mọ̀ọ́mọ̀, ó wá ń fún jẹ. Ó ṣeé ṣe kó jẹ́ ọ̀nà ọgbọ́n láti fi yọwọ́ lágọ̀ọ́ ní tibí ni. Ìyẹn ká sọ pé a fojú ibẹ̀ yẹn mọ̀. Tọ́, ṣé wá rí kí ni kí n ṣe tí arábìnrin wa yìí béèrè? Ìpinnu ara ẹni ni o. Ohun tá a sọ wípé àwa ò nífẹ̀ẹ́ sí láti jẹ yìí báyìí, òun la dùn yùngbà fáwọn kan. Òun náà ṣe sọ wípé ohun tó jẹ́ oúnjẹ fẹ́nìkan ló jẹ́ májèlé fáwọn kan. Ẹ sì wá wo ọkọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà, tá bá tún wá fi ibòmíì wò, wọ́n ní téwé bá ti ń pẹ́ lára ọṣẹ á máa dọṣẹ nígbà. Ó ṣeé ṣe kó má jẹ́ ìwà ẹ̀ nìyẹn nígbà kan o. Ṣùgbọ́n wọ́n ní téèyàn bá ti tẹ̀síwájú tó ń kẹ́gbẹ́ búburú á bàwà rere jẹ́. Ó lè jẹ́ pé nípa ìwòkuwò, nípa ọ̀rẹ́kọ̀rẹ́, ó lè jẹ́ òun ló sún ọkọ yẹn tó fi wá wà addicted to ohun tó ń béèrè lọ́wọ́ ìyàwó yẹn. Torí ó ti wò ó, ó ti rí àwọn tó gbádùn mọ́. Òun náà ti wá wò ó wípé à, àbí ìgbádùn tún wà níbì kan tó ju ibi tí mò ń bá wọlé yìí lọ ni. Òun náà wá, ó ṣeé ṣe kó má lọ ṣe níta, ó ṣeé ṣe kó má tíì lọ dán wò níta. Kó jẹ́ ọ̀dọ̀ ìyàwó yẹn náà ló fẹ́ fi kọ́ṣẹ́. Ó wá wò wípé ah, kinní tóun wò yìí, kinní táwọn ọ̀rẹ́ òun máa ń sọ níbi iṣẹ́, kinní táwọn bad boys yìí ń sọ yìí, let me try it with my wife. Ó wá fẹ́ gbìyànjú ẹ̀ wò. Tọ̀, nípa ti ìpinnu tara ẹni tí mo wá ń sọ ńsìnyí, ká wá ti bí òwe Yorùbá mú lọ wípé tídìí bá bàjẹ́, onídìí ni ó padà dà. Ǹjẹ́ ihun tí wọ́n sọ yìí, tá bá ní ká fi ti ọ̀rọ̀ ẹ̀sìn ni pé ojú wo ni Olódùmarè fi wò ó àtàdániwáyé. Tọ́, àwọn tó wà lẹ́sìn ìbílẹ̀ ti sọ wípé Olódùmarè ò fọwọ́ sí i. Wọ́n ní odù Ifá kan tiẹ̀ wà tó sọ wípé iwájú ilé ló dáa kéèyàn máa gbà wọlé. Kinní kan kinní kan. Àwọn ẹlẹ́sìn Islam, àwọn náà tún sọ wípé kò dáa o, pé haram ni. Tá bá tún wá wo tàwọn atẹ̀lé Kristi, ọmọlẹ́yìn Kristi, òun náà sọ wípé ẹ̀ṣẹ̀ ni o. Tó túmọ̀ sí pé nílẹ̀ Yorùbá, àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta táwọn èèyàn gbà ó tako irú ìwà bẹ́ẹ̀. Òfin orílẹ̀-èdè wa, mi ò mọ̀ púpọ̀ nípa òfin wa, bóyá ó fọwọ́ sí àbí kò fọwọ́ sí, mi ò lè sọ ìyẹn. Tá bá wá ti ibẹ̀ yẹn mu nísìnyí, ẹ jẹ́ ká wá mú lọ sọ́nà ìlera. Ká bi àwọn dókítà wa léèrè. Ǹjẹ́ kò sí disadvantages, side effects lórí gbígba ẹ̀bùrú wọlé báyìí? Tó bá wá ṣẹlẹ̀ wípé ó wà ó máa affect health èèyàn, Pé bóyá ní àwọn aspect kan o, bóyá téèyàn bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ o, àwọn nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sẹ́ni yẹn lọ́jọ́ iwájú rèé. Tán bá kéèyàn 10 jọ, wọ́n lè rí méjì kó yege kí nǹkan yẹn má affect wọn. Ká ní àṣebí I've been doing it for years, kò dẹ̀ affect àwọn. A dẹ̀ ti máa rí àwọn tán máa ní ààyè àwọn ti ṣe kinní kan sínú o, ẹ̀ tí wọ́n ní lè ké síta, but wọ́n á ti mọ̀ wípé n táwọn ń ṣe àbáyọrí ẹ̀ rèé, èrèdí ẹ̀ leléyìí. Ká wá ti bi èrèdí yẹn mú jáde. Ǹjẹ́ tídìí bá bàjẹ́ tán, kí ẹni tí ń dòdìí nísìnyí wà ní wá obìnrin míì lọ tó bá dọjọ́ iwájú? Nígbà tóun bá nísìnyí báyìí tí ti ń de pampers, tí wàhálà ti wà, àní rí wàhálà lágbára Ọlọ́run. Ká tiẹ̀ tún pa títí àwọn àrùn kankan. Tídìí bá wá bàjẹ́ tán nísìnyí báyìí, alára lára máa ro. Alára lára máa ro. Tóbìnrin yìí bá wá kíyèsí àwọn àyíká ipò yẹn. Ṣẹ rí láwọn àárín kan, àwọn nǹkan kan máa ń wà tí ò ń jẹ́ káwọn obìnrin lẹ́nu ọ̀rọ̀ tàbí kí wọ́n lè ṣèpinnu tó tọ́. Nígbà tán bá ti wò ó tán ti, ó dáa kéèyàn gbọ́kànlé ẹni téèyàn ń fẹ́. Téèyàn gbọ́kànlé, but tẹ́ni téèyàn ń fẹ́ yẹn téèyàn nífẹ̀ẹ́ sí, tó bá ti ń béèrè ohun tó máa ṣèpalára fún yàn, kí lára àwọn nǹkan tí ń jẹ́ káwọn kan lè kọ̀? Àkọ́kọ́ ohun tóbìnrin rí gbà lọ́wọ́ ọkùnrin tó bá ti rò wípé tóun bá ti lè kọ kinní yìí, ìyà máa jẹun ò dẹ̀ tún ní gbà mọ́. Àti wá kọ ìkọ̀kúkọ̀, ó máa jẹ́ ìṣòro láwọn apá ibì kan. Ṣùgbọ́n ní ìkádìí, ohun tí mo kàn fẹ́ fún arábìnrin yẹn ni pé àwọn ló lè pinnu ara wọn o. Ẹnìkan nínú wa ò lè ṣèpinnu fún wọn torí kò sẹ́ni tó fẹ́ bá wọn gbélé ọkọ yẹn. Tídìí bá dẹ̀ tún bàjẹ́, onídìí ni ó dà. Tán bá wá wo àwọn àyẹ̀wò fínífíní, tán bá ṣì tó bá jẹ́ wípé ó ṣì wà ní under control, kò ṣeé ké síta. Àmọ́ ẹni tá a lè fọ̀rọ̀ lọ̀ tó bá lọ́lọ́kọ, tọ́lọ́kọ ẹ̀ bá ṣì wà láyé tó ń gbọ́rọ̀ sí lẹ́nu, wọ́n lè pè é kán sọ fún pé màmá, nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀, nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀ o. Wọ́n lè fi jọ ṣe awo mẹ́ta láàárín ọkọ ìyàwó àti bóyá ìyá ọkọ. Ṣùgbọ́n pé bóyá ẹnìkan ṣe kinní kan, ẹ understand, ó fi, mi ò sọ wípé bóyá kinní ò bọ̀, ká ní kó kàn fi lọ bí pásítọ̀ church wọn kan, kinní kan, ó ti gbọ́rọ̀ lé síta ní àwọn church kan náà. Àjà kó wá di the following Sunday, kí pásítọ̀ wá ní àwọn iṣẹ́ tí ara pátì bíi kán mọ dòdì, ṣe mọ̀ pé wàhálà ti dé nígbà tí ìyàwó àtọkọ bá padà délé báyìí. Wípé àwọn kan wà wọ́n ti gbẹ̀mí kẹ́mìí láàyè nínú ìdílé wọn tí ò sì tọ́ bẹ́ẹ̀ láti máa ṣe, àwọn ọkọ ti mọ̀ wípé ìyàwó ti dọ́dọ̀ pásítọ̀, ti lọ́ ń fòun wàásù báyìí. Ṣùgbọ́n tó bá sì jẹ́ bóyá ọlọ́kọ ẹ̀ ló fọ̀rọ̀ lọ̀, táwọn náà sì fi ṣèpàdé ọmọlé, tán tù ú tán bẹ́ẹ̀ pé nǹkan báyìí ló tọ́ yín, tí ò tọ́ leléyìí o, ó ṣeé ṣe kátúnṣe sì wà ńbẹ̀. Àmọ́ ní paríparí obìnrin yẹn ló ní ìpinnu fúnra wọn láti ṣe.
Ó dáa. Ẹ ṣé gan ni ní tiyín, ẹnì kan sọ fún àwọn tó ṣe alátọ̀nà wọn wálé ayé nìkan sọ fún. Ó dáa. Ẹ ṣé gan ni, ìbàjẹ́ òní kan yóò láṣẹ Èdùà.
Sàmbà wà ní ìyá ohun rere ó ti kórè ń bọ̀.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú dédé àsìkò yìí. Ẹ dákun, kí ló kọ́ ẹ̀ bílẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Simisola lórúkọ mi.
Ó dáa. Ẹ bílẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ gan-an?
US.
US. Ó dáa. Ẹ dákun, ẹ bá wa dá sétò lọ́jọ́ tòní, kí ni kí àì ṣe?
Nǹkan tí mo fẹ́ sọ nípa kínní yìí ni pé àwọn èèyàn máa ń ṣe bíi pé eré ọkọ àtìyàwó máa ń ní, how do you say, ó máa ń ní strict guidelines or bíi pé ó máa ń ní àwọn nǹkan tó yẹ kéèyàn follow gẹ́gẹ́. Nínú ọkọ àtìyàwó, nǹkan tẹ́ bá fẹ́ try, ẹ̀yin méjì lẹ ní. Tọ́kọ bá fẹ́ try eléyìí, tíyàwó bá fẹ́ dá sí, cool. Tíyàwó bá fẹ́ dá sí, they wọ́n á figure bá ṣe máa ṣe kínní wọn. But èyí tí gbogbo èèyàn sọ pé ká lọ pẹ́ ní sí, ká lọ pẹ́ ní, ká lọ pẹ́ ní yìí.
Ah, Jesus, your best is fleeting me today.
Yeah, ẹ lè sọ èdè Gẹ̀ẹ́sì. Ẹ lè sọ èdè Gẹ̀ẹ́sì.
Okay, thank you.
Ṣùgbọ́n ẹ máa bá mi ṣe ní ìṣe tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó bá jẹ́ pé kò ń sọ̀rọ̀ téèyàn lè sọ lórí afẹ́fẹ́, ẹ máa bá mi fọgbọ́n sọ torí TikTok.
Ó yé mi. In a marriage, it's important that both people come to a conclusion and come to an agreement. Bí n pé tọkọ bá fẹ́ sọ pé òun fẹ́ try bondage or bọ́n fẹ́ sọ pé òun fẹ́ try S&M, àwọn nǹkan tó yẹ kí, like, àwọn méjèèjì ló máa jọ agree nǹkan tó how far they want to go. Tí tẹ́nìkan bá sọ pé òun fẹ́ try nǹkan, tí kejì sọ pé òun try, àwọn méjèèjì ní láti dé sí one some kind of compromise, because at the end of the day, tẹ́ bá ń ṣe ọkọ ìyàwó, tẹ́ ẹ̀ ṣeré ọkọ ìyàwó, the intimacy is gone. At that point, what, three she ọdún 3 lẹ ti sọ pé wọn bára wọn ṣe anything mọ́. At that point, she's single. Táwọn tó bá lọ síta ń sìn tó lọ bá ọkùnrin míì ṣe, àwọn èèyàn máa fault ẹ̀, but at the end of the day, ọkọ máa lọ, everybody will find their relief. Husband's gonna find his relief, wife is gonna find her relief. Where they can come to a conclusion, have a conversation, and instead of going to mommy, daddy, uncle, brother, sister, find some form of therapist. I know here in the US, there's the idea of sex therapists to work with couples to get to where they, I might be, no, I don't know if I'm to say that word, but to get to a place of intimacy where they will both be comfortable or where they will, àwọn méjèèjì might enjoy ara wọn. Because at the end of the day, aside from procreation, it's a connection. I mean, like, it's a connection between two human beings who have chosen to do life together. So if for me, it's like, okay, if he's determined that only the rear end is his only entrance that he wants to do, and he's adamant about that, and she's adamantly like, "I'm not willing to try, I'm not willing to do, I want no parts." They either seek counseling instead of reporting each other. They seek counseling, and from there they find a way forward. If that makes sense. I just feel like a lot of times we get into the error or we go back to the place of we are reporting each other, and all that does is villainize a party in the situation, and it's only going to cause bigger rifts. Whereas if we're both actively seeking help together, then we can figure out a solution. And if that means at the end of the day, she's not for you, he's not for you, y'all have a child together. Like, what is mo tiẹ̀ fẹ́ béèrè pé ṣé is it because she's gone through childbirth, he doesn't like going through that canal? Or is it like what, like there has to be something he's chasing in that process. And I know that I've met grown men who, a man who said he cheated on his wife because he couldn't do the freakiest of things with her, but he could do it with other people because he couldn't let his wife look at him in that way. And I'm sure she would have been like, if you, what she said was, if he had brought the freakiest of things to me, I was willing to try them with him. So it's like him making what he wants known is valid. Her having her boundaries are valid. Now we need to find somebody who is beyond them to help them get to a conclusion that works instead of mommy, daddy who literally only do missionary. So there's a double-edged sword. I just wanted to play a devil's advocate because, of course, like she's not wrong for feeling the way she feels. I'm not gonna say he's wrong for wanting to experiment in a different way, but they need to come to a conclusion where they are both happy in their marriage, or else they're not going to have a marriage. And if that's where they want to end up, that's also an option. But there needs to be actual constructive work done into it. Then I'm going to call your mother, I'm going to call your father, I'm going to call the neighbor, I'm going to call the pastor, I'm going to call the alpha. Like, that's not going to, because at the end, once you bring that to a Nigerian scene, or just not even Nigerian, a traditional mindset, he's the villain. And I know she doesn't want to villainize him. And I'm sure that he doesn't want to feel stupid for feeling this way. That's why he went to his wife with it. Because he could have gone out and said, "I'm going to just hire prostitutes and hit them anal. And when I get to the house, I'm going to do what I want to do with my wife and call it a day." But there's a reason why he brought it. And there's a, again, I'm just saying, this is me thinking the best of this person. I don't know if he's a bad person. I'm just saying this is me thinking the best of a lot of a person who's bringing their desires into their marriage. That was it. Thank you.
Yeah, the question is, I'm not sure if we have a therapist in Nigeria that have the specialization in this particular field. I'm not sure. I'm not sure.
In the world of in the internet, you can have your therapist be in a different country as long as you all can work with this person. And there are definitely therapists in that field in Nigeria. You just got to find them.
Okay. I'm sure she's with us. She's listening to every of the contributions today. So I'm hoping she'll be able to look into this as well. Thank you very much, Simi. God bless you.
Tútù la.
Kò sísọ o. Èmi nǹkan tí èmi lérò ní pé wọ́n ti ní nǹkan tí ọkọ èèyàn bá ti fẹ́, òun ni kéèyàn bá fẹ́. Tó jẹ́ pé nǹkan tí ó fẹ́ nìyẹn. Láti má lé ọkọ ẹ̀ síta láti lọ máa ṣèranù káàkiri, ó máa ní láti bá fẹ́ bẹ́ẹ̀. So nǹkan tèmi rò nìyẹn o. Pé nǹkan tí ọkọ èèyàn bá ti fẹ́, èèyàn máa ń bá fẹ́ ni.
Ó dáa. Pé torí pé nǹkan tọ́kọ bá ti fẹ́ lèèyàn máa ń bá fẹ́, ká máa ṣe oníhòòdì lọ. Ó dáa. Ẹ ṣé gan ni, ìbàjẹ́ òní kan yóò láṣẹ dùn.
Àwa níyàwó rere.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ kú ètò.
Elédùà ní ṣètò. Ẹ dákun, kí ló kọ ayé àgbègbè tí ń bá wa sọ̀rọ̀?
Fọlá lorúkọ mi.
Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Èkìtì.
Èkìtì. Ǹjẹ́ láǹfààní àti gbọ́ ohun tá à ń sọ látòórọ̀ o?
Bẹ́ẹ̀ ni, ó dàbí pé mo gbọ́ díẹ̀.
Ó dáadáa pé bá wa dá sétò, kí ni kí ìyàwó wa ó ṣe?
Nǹkan tí mo gbọ́ ni pé arábìnrin yẹn ti marry láti bí ọdún 5, wọ́n bímọ ẹyọ kan, right?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ wa náà ò gba síwájú wọlé mọ́, pẹ́yìn lókù tó ń fẹ́ máa gbà.
Bẹ́ẹ̀ ni, láti bí ọdún 3 sẹ́yìn báyìí.
Okay. Nǹkan tí èmi ń lérò ni pé ọkọ ti wò pé àtìgbà tóun ti ń gba iwájú wọlé pé ẹyọ kan ló gbabẹ̀ jáde, kóun kúkú fẹ̀ kan gba tẹ̀yìn wọlé. Ọkọ fẹ́ kúkú babẹ̀ jẹ́ pátápátá ni o. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi sí arábìnrin yẹn, ẹ wọn lọ́wọ́ á bá wọn wò ó máa di gbígbà.
Àṣẹ.
Kán máa dán wò pé wọ́n gba tẹ̀yìn wọlé yìí máa padà jápọ̀, máa padà lo pampers o. Torí ó ṣẹlẹ̀ séèyàn kan tó jẹ́ wípé pampers ló padà ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, infection ti wọlé through that. Òórùn ọkọ ló sọ pé òun fẹ́ máa gba tẹ̀yìn wọlé ńgbà yẹn, ṣùgbọ́n ọkọ ti filẹ̀ ń sìn torí ẹ̀yìn yẹn ti bàjẹ́, ìgbẹ́ ti ń jáde lójú bí méjèèjì. Ọkọ ti lọ o, ọkọ ti filẹ̀ o. So tí arábìnrin yẹn bá fẹ́ jèrè ọmọ ẹyọ kan tó bí, bóyá kó fọkàn ńlẹ̀ o, kọ́kọ́ kúkú mọ́ lọ gbẹ̀yìn wọlé ibi tó bá fẹ́ gbẹ̀yìn wọlé o, kó mọ tọ́jú ọmọ rẹ̀ lọ sòsí. Ìmọ̀ràn mi nìyẹn sárábìnrin yẹn.
Kó sọ pé rárá, kó fọkọ́lẹ̀, kó mọ̀ ọmọ mọ́ lọ. Ó dáa. Ẹ ṣé gan ni, ìbàjẹ́ òde kan yóò láṣẹ ìdùà.
Bẹ́ẹ̀ni.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kú ètò o.
Elédùà ní í ṣètò. Ẹ dákun, kí ló kọ́ àti kìbìlẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Àyànfẹ́ Olúwa ló ń sọ̀rọ̀ láti ìlú Ìtàró.
Ẹ bá wa dá sétò lọ́jọ́ tòní, kí ni kí ìyá òun ṣe?
Bídìí bá bàjẹ́ tó nídìí ní dà o. Tọkọ bá kọ ni ọkọ là ń fẹ́. Tó ìmọ̀ràn tèmi ni wípé ọkọ̀ sókè rajà, àlàáfíà ó borí ohun gbogbo. Agbọ́n tí ìyá wa tó tọrọ tán sìn sọ, ọkọ kọ ẹni náà sílẹ̀ o. Ẹni náà fẹ́ ṣèfẹ́ ọkọ ni, ṣùgbọ́n nígbà tó dé ṣe tán, ó bó lọ́wọ́. Ọkọ bọ́ síta. Bídìí bá dà tó nídìí ní dà o, àní ṣorí burúkú o.
Àṣẹ Èdùà.
Pàtó má bàa tó ohunkóhun káwọ́ tọmọ tá a bí sílẹ̀. So ilé ayé yìí bó ṣe rí nìyẹn, kọ́ náà máa ṣọ́ gbogbo wa. Ẹ ṣeun.
Àṣẹ, àṣẹ wà.
Ẹ ṣé gan ni, ìbàjẹ́ òní kan yìí o.
Àmín Elédùmarè.
Ẹ kú dédé àsìkò yìí o, bàbá wa, ṣe dáadáa.
Ọmọ Adéòtí.
Òun jẹ́ bàbá.
Orúkọ yín ẹ̀ ní tí lágbára lọ́wọ́ Olódùmarè.
Àṣẹ Èdùà, àṣẹ Èdùà, àṣẹ wà.
Ẹ̀ ní tẹ̀sìn ayé.
Àṣẹ Èdùà, àṣẹ.
Àwọn ẹran kan wà tí ọdẹ máa ń pa, kò dẹ̀ sọdẹ tó ń fẹ́ parú ẹ̀. Torí pé ẹran àìjẹ ni wọ́n. Ẹ̀yin ò ní pasán.
Àṣẹ wà.
Ẹ̀ ní pòfo.
Àṣẹ Èdùà.
Ẹ̀ dẹ̀ ní pàdánù.
Àṣẹ wà, àṣẹ wà.
Ṣé rí eléyìí tí ẹ tún nà síta lónìí? Yorùbá ní béèyàn ò bá rìn jìnnà ló máa ní òun ò rí abuké ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá rìn jìnnà yóò rí bí èkúté tí ń fi odó ìbílẹ̀ jẹun. Ẹ rí lákọ̀ọ́kọ́, ayé ti doríkodò. Oríṣiríṣi ló dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ayé. Ṣebí eléyìí tá a gbọ́ nìyẹn, eléyìí tá a gbọ́ ńkọ́? Nígbà tí ọkùnrin àti obìnrin fẹ́ra wọn, tí wọ́n dẹ̀ ti ń ṣe lọ́kọláya bọ̀ ní ọ̀nà tó tọ́, tọ́lọ́run dẹ̀ ti yọ̀ǹda ọmọ kan fún wọn, tó wá ṣe di sáà kan tí ọkọ ní ilé ìyàgbẹ́ ló kù tóun fẹ́ máa fi nǹkan ọmọkùnrin sí. Ẹ̀gbin ńlá ni o. Ṣùgbọ́n tá a bá wo ohun tó wà lóde lónìí tá à ń rí, tá a dẹ̀ ń gbọ́, ẹ rí i pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé tí wọ́n yàn láàyò nìyẹn. Tí àwọn ìjọba kan pàápàá dẹ̀ ti fi òté lé, tó ti di àṣà tí wọ́n tẹ́wọ́ gbà tí wọ́n yàn láàyò. Ṣùgbọ́n nílẹ̀ káàárọ̀ oòjíire bí, lótìítọ́ àwọn ìwà ìbàjẹ́ yìí, tàbí kí n sọ pé ìwà àìtọ́, ó ti gbòde kan. Èmi fi ojú ọmọdé wò pé irú ọkùnrin yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé kó tó fẹ́ ìyàwó yẹn gan sílé, kó jẹ́ pé irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀ ló yàn láàyò. Tọ́lọ́run kàn sọ pé kó tipasẹ̀ fífẹ́yàwó yẹn kó bí ọmọ. Ó tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé hílàhílo àwọn ẹbí pàápàá àti àìsinmi àti àìkáàárẹ̀ àwọn ẹbí, yálà àwọn bàbá tàbí ìyá tó bí, ló jẹ́ kí irú ọkùnrin bẹ́ẹ̀ gan kó níyàwó. Èmi ti rí ẹni tí ó tẹ̀lé irú ọ̀nà bẹ́ẹ̀. Eléyìí náà ó fẹ́yàwó, kò tiẹ̀ wá nà síyàwó pé òun fẹ́ máa gba ilé ìyàgbẹ́ wọ orí ibùsùn. Ó fi ìyàwó sílẹ̀ ni. Débi wípé ìyàwó ní tó bá kúrò ní ọ̀dọ̀ ní alẹ́, tó bá wọlé ìgbọ̀nsẹ̀ lọ, ó lè lo wákàtí kan àbọ̀ ńbẹ̀ láì yàgbẹ́ ọ̀rìn. Ó lè lo wákàtí 2 ńbẹ̀ láì yàgbẹ́ ọ̀rìn. Kí ló ń ṣe ńbẹ̀? Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá rẹ̀ tó ń rẹ̀. Di bí mo ṣe ń sọ yìí, ìgbéyàwó yẹn, àwọn náà ti lọ́mọ kan o. Ìgbéyàwó yẹn kò fẹsẹ̀ múlẹ̀. Ọkọ ti wà lọ́tọ̀, ìyàwó náà ti wà lọ́tọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí arábìnrin tí ó sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, bí ó bá ṣe é ṣe fún obìnrin yẹn kó yẹra, wọ́n ní kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ẹ̀yin tí ẹ fi àtẹ̀jíṣẹ́ jíṣẹ́ tí mò ń rí, n tí olóòtú ń sọ ni pé ọkùnrin yẹn ó fẹ́ mọ di ọ̀pá rẹ̀ bọ ilé ìyàgbẹ́. Kì í ṣe pé ìbáṣepọ̀ alátẹ̀yìn ni wọ́n ń sọ. Torí mo rí pé ẹnìkan ń kọ àríwísí pé bóyá ìbánisùn láti ọwọ́ ẹ̀yìn sí ojú ara tó yẹ. Rárá.
Ohun tí wọ́n ń sọ ni pé irú ọkùnrin yẹn fẹ́ mọ ti ọ̀pá rẹ̀ bọ ilé ìyàgbẹ́ obìnrin yẹn. Èèyàn ń ti ojú ara gan bára èèyàn lò pọ̀. Oríṣiríṣi àìsàn ni èèyàn ti bẹ̀ kó. Ẹlòmíì jókòó sórí ilé ìyàgbẹ́, ó ti bẹ̀ kó àìsàn. Bó bá wá ṣeé ṣe fún obìnrin yẹn, èmi ìbá rọ̀ pé kó rọra wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ohun tó le jù ńbẹ̀ ni pé irú ọkùnrin bẹ́ẹ̀ sọ pé òun ò ṣe mọ́. Ṣùgbọ́n bí òwe tí mo pa pé kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ó máa sàn kírú obìnrin bẹ́ẹ̀ máa gbé ìgbé ayé àlàáfíà. Kọ́lọ́run ó dẹ̀ bá wo ọmọ tí ó bí. Yorùbá ní ọlọ́mọ kan ó ti kú òní kí ló bí. Tọ́mọ kan bá dirún, tó bá digba, agbára ọlọ́mọ ò ní ká mọ́ ní títọ́. Ìmọ̀ràn tèmi fún obìnrin yẹn, fún ọkùnrin náà, tó bá jẹ́ pé ẹ̀kọ́ òdì kan ló ṣẹ̀ṣẹ̀ gbọ́ tàbí ìmọ̀ràn òdì kan yálà ní agbo fàájì láàrin àwọn ọ̀rẹ́, tàbí kó jẹ́ pé obìnrin àjòjì kan ló ti firú nǹkan báyìí lọ, tó dẹ̀ ti yẹ̀wò tó rí pé ó yẹ kó máa ṣe lọ, èmi ìbá rọ irú ọkùnrin bẹ́ẹ̀ náà pé kó gìdọ̀, kó rọra máa ṣe bó ṣe yẹ kí ó ṣe, kẹ́mi tiẹ̀ náà kó lè gùn. Ìmọ̀ràn tèmi ò jù báyìí lọ, olóòtú.
Ó dáa, ẹ ṣé gan ni bàbá wa, ìbàjẹ́ òní kẹ́yìn ọ̀la ṣe ìdùà.
Àṣẹ o.
Ìyàwó ẹlẹ́kọ̀ọ́jà ṣe ń pápápá, kí ni kí wọ́n ṣe gan? Kí ló kọ́ àti bá wa sọ̀rọ̀?
Kábíyèsí o.
Ẹ kú àjálẹ̀ o. Kí ló kọ́ àti bọ̀lẹ̀ tí bá wa sọ̀rọ̀?
Ẹkú ètò, kò ní bàjẹ́ o.
Àṣẹ ìdùà.
Orúkọ mi ní Olórí Ìlọ́lá Ọpẹ́yẹmí Ojúolúwa ń wọ̀ látògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́, kí ni kí wọ́n ṣe?
Mo kí yín kábíyèsí ní gbogbo ìgbà, èmi àti yín ọmọ bá gbà mọ́.
Àṣẹ ìdùà, àṣẹ wà.
Ọ̀rọ̀ yìí ó jẹ́ nǹkan tó kọni ní ominú gẹ́gẹ́ bí obìnrin. Bọ̀ ìwòye tí mo ní lórí ọ̀rọ̀ yìí ni wípé irú arákùnrin ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti dánrú rẹ̀ wò ní ìta. Ó wá rí i pé ó dùn mọ́ òun lójó gbérú rẹ̀ wá bá ìyàwó nínú ilé. Nǹkan téèyàn ò ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbéyàwó títí tọ́mọ fi jáde ńbẹ̀, tó wá béèrè irú nǹkan ní ọ̀sán gangan, ta ni ò ṣàìmọ̀ pé ó ti dán wò níta ni? Èmi ò bá rọrú obìnrin un kó tiẹ̀ mọ́ gbà rárá rárá. Bó ṣe kéètà yìí, nǹkan tó ṣe pàtàkì ni, torí èyí dákẹ́ wò sùn. Bó ṣe kéètà yìí, tó bá jẹ́ pé ó tún lè ráwọn mọ̀lẹ́bí rẹ̀ kó sọ fún un, torí irú nǹkan báwọn títí ń ṣe ń ta, ó lè ká àìsàn wá bá. Oríṣiríṣi àìsàn ní sì ń lọ ń ta. Tó bá wá kó wá báyàwó ńlé, títa ni kó dà. Èmi ò ní ìwòye ti tèmi, kábíyèsí, mo dúró ná báyìí.
Ó dà, ṣé gan ni, ìbàjẹ́ òní káyọ̀ láṣẹ ìdùà.
Kábíyèsí o.
Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ dákun, kí ló kọ́ Elédùà rè ṣètò.
Kú ètò látàárọ̀ sà.
Kí ló kọ́ àti ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Orúkọ mi Òjó Ọlárìndé Mojèrè Kẹ́misọ́lá.
Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀? Ah, ojú òpó.
Láti Ilé Ifẹ̀.
Ó dáa, ẹ dákun, ẹ bá wa gba ìyá wa níyànjú, kí ni ká ṣe?
Ah, àmọ̀ràn mi gẹ́gẹ́ bí obìnrin náà ni pé kán má gbà fúnrú ọkùnrin bẹ́ẹ̀, kán máa fi ọkàn ẹ̀ sínú àdúrà, torí ẹni tó déédéé múrú nǹkan bẹ́ẹ̀ wá lójijì, tá a bá ní ká rò ó dáadáa, ó ṣeé ṣe bí ìyá wa tí wọ́n sọ̀rọ̀ tán láìpẹ́ ṣe sọ, bóyá ó ti dán wò níta, ó ti rẹ́ni tó fi lọ̀ ọ́ níta tó ti dán wò. Kán fi ọkàn rẹ̀ sínú àdúrà, kán má fọ̀rọ̀ ẹ̀ gan lọ ẹbí o, torí a ò mọ ẹni gan tó ń ṣiṣẹ́ burúkú lábẹ́lẹ̀. Kán fọ̀rọ̀ ẹ̀ sínú àdúrà, kán fi lọ Ọlọ́run. Ọlọ́run ló dá. Bíbélì sì kọ́ wa wípé ọkàn ọba àti ìjòyè ó wà lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà. Ẹ kú ètò sà.
Elédùà ní ṣètò. Ẹ ṣe gan ni, ìbàjẹ́ òní kan yóò láṣẹ ìdùà. Ẹ gbọ́, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ ni bó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ bẹ́lẹ̀ mi ò bá gbà á.
A máa pàdé fún abala ti ìrìnkèrindò nínú ayé.
Bá ń béèrè wá ọjọ́ ayé mi.
Ó dàbọ̀.
Ọjọ́ alẹ́ mi.